Iléeṣẹ́ ìròyìn ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ní ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn ní àrídájú ti wà fún wọn wípé wọ́n pèsè àyíká tó wuyì fún wọn léyìí tí yóò mú kí iṣẹ́ wọn ó tẹ̀síwájú fún ìgbáládùn àwùjọ. Alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù ló sọ̀rọ̀ ìdánilójú yìí nígbà tí ó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu ni ó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Pẹ̀lú ìkọ́wọ̀ọ́rìn àwọn ọlọ́pàá láti olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn Eléwéẹran Abẹ́òkúta, léyìí tí àwọn olùjáwèé láti ẹ̀ka ìdájọ́ Ìjẹ̀bú Òde ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ògùn ṣe àtọ́nà wọn. Ìgbésẹ̀ náà ní láti mú ìdájọ́ tí adájọ́ Hasan Ọ̀yájìmí ti ẹ̀ka ìdájọ́ ilé-ẹjọ́ gíga ti Ìjẹ̀bú Òde gbé kalẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024 pẹ̀lú nọ́mbà ilé-ẹjọ́ tí ó jẹ́ HCJ 171/2023. Ìdájọ́ náà ní láti gba ilẹ̀ tí ó tó éékà 902 léyìí tí ilẹ̀ náà wà ní abúlé Òdòyàntà lágbègbè Èrèwọ̀n ní ìlú Ìjẹ̀bú Òde. Ilẹ̀ tí ó jẹ́ ti àwọn ẹbí Ọba Solomon Ọmọ́táyọ̀ Erinlẹ̀ léyìí tí wọ́n fẹ́ gba ilẹ̀ náà padà kúrò lọ́wọ́ àwọn tí ó ń lo ilẹ̀ náà ní ọ̀nà tí ò bófin mu. Agbẹjọ́rò àwọn ẹbí náà tí í ṣe Gani Fáníyì sọ wípé gbígbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ di dandan lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdírẹ̀bẹ̀ sí àwọn olùgbé tí ó ń lo ilẹ̀ náà ní ọ̀nà tí ò bófin mu. Agbẹjọ́rò Fáníyì wá sọ wípé kíkùnà àwọn tí ó ń lo ilẹ̀ lọ́nà tí ò bófin mu yìí láti ṣe òfíntótó kí wọ́n tó ra ilẹ̀ ni wọn ò mọ ọ̀nà à ń tọ̀ kí wọ́n tó ra ilẹ̀ ọ̀hún, léyìí tó sì dúnkòokò mọ́ ẹnikẹ́ni èèyànkéèyàn tí ò bá tẹ́tí sí ìdájọ́ ilé ẹjọ́ yóò fojú winá òfin. Agbẹjọ́rò náà wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní báyìí ìlànà òfin wà fún ẹnikẹ́ni èèyànkéèyàn tó bá fẹ́ jẹ́ olùgbé lórí ilẹ̀ náà. Pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ yìí, a nírètí wípé yóò fún àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nípa ilẹ̀ yìí láti jọ sọ àsọyépọ̀ ọ̀rọ̀.